Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni má pa ara rẹ run. Àkọ́sórí wa la rí nínú ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 13. Má fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ní tìrẹ, àti agbára, àti ògo láéláé. Àmín. Mátíù orí 6 ẹsẹ̀ 13. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Mátíù orí 6, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 9 títí dé ẹsẹ̀ 13. Nítorí náà báyìí ni kí ẹ̀yin máa gbàdúrà. Bàbá wa tí ń bẹ lé ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé. Ìfẹ́ tìrẹ ni kí a ṣe bíi ti ọ̀run, bẹ́ẹ̀ ní ilé ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Dárí gbèsè wa jì wá bí àwa ti ń dáríjì àwọn onígbèsè wa. Ẹsẹ̀ 13, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Má sì fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ní tìrẹ, àti agbára, àti ògo láéláé. Àmín. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Nínú ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 13, Olúwa ń kọ́ àwọn ọmọ ẹ̀yìn bí a ti ń gbàdúrà. Ó sọ ní ẹsẹ̀ 13 pé kí wọ́n kígbe sí Bàbá pé má fà wá sínú ìdẹwò, bí ó bá sì jẹ́ pé a ti kó sínú wàhálà kan, jọ̀wọ́ gbà wá lọ́wọ́ bìlísì. Apá ibí yìí nínú àdúrà Olúwa yìí máa ń kọ mí lóminú fún ìgbà díẹ̀. Ǹjẹ́ Ọlọ́run lè fa ènìyàn sínú ìdẹwò ní tòótọ́? Nígbà náà ni mo wá ka ìwé Òwe orí 22 ẹsẹ̀ 14, èyí tí ó wí pé ẹnu àwọn àjèjì obìnrin ihò ni, ẹni tí à ń bínú sí láti ọ̀dọ̀ Olúwa wá ni yóò ṣubú sínú rẹ̀. Èyí túmọ̀ sí pé nígbà tí a bá bínú sí ènìyàn láti ọ̀dọ̀ Ọlọ́run, a ó ti irú ẹni bẹ́ẹ̀ sí ẹnu àjèjì obìnrin kí a lè pa á run pátápátá. Èyí yóò yé ọ sí i nígbà tí o bá ka ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 17, èyí tó wí pé bí ẹnìkan bá ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́, òun ni Ọlọ́run yóò parun, nítorí pé mímọ́ ni tẹ́ḿpìlì Ọlọ́run èyí tí ẹ̀yin jẹ́. Torí náà, tí o bá ṣàkíyèsí pé ó ti ń nira fún ọ láti borí ìdẹ́wò kankan, ó yẹ kí o lọ fún ìdáwọ́ ọlọ́jọ́ díẹ̀ kí o sì ké pe Ọlọ́run fún àánú. Ó ti ṣèlérí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 13 pé òun yóò ṣètò ọ̀nà àbáyọ fún ọ. Máa ṣọ́ ìgbésẹ̀ rẹ. Má ṣe kó ara rẹ sínú ìṣẹ̀lẹ̀ níbi tí Ọlọ́run yóò wí pé ó ti tó gẹ́. Máa ṣe bó ṣe wù ọ́, a ó sì rí àṣeyọrí àwọn iṣẹ́ rẹ. Ǹjẹ́ o ti fi ẹ̀ṣẹ̀ ṣeré tí o sì sọ nínú ara rẹ pé kò sí àtúbọ̀tán kankan fún àwọn nǹkan tí mo ti ṣe sẹ́yìn, nítorí náà ohun gbogbo ṣì wà dáadáa? Má ṣe tan ara rẹ jẹ. Ohun gbogbo tí ò ń ṣe láyé ni a kọ sílẹ̀ ní ọ̀run, àti pàápàá àwọn ọ̀rọ̀ tí ò ń sọ, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Mátíù orí 12 ẹsẹ̀ 36. Tí o kò bá jáwọ́, lọ́jọ́ kan Ọlọ́run yóò ṣí ìwé, yóò sì wí pé ṣé ẹni yìí ń pè mí ní òmùgọ̀ ni? Màá fi hàn án pé mi ò kì í ṣe wèrè, màá sì jẹ́ kí ó fi ọwọ́ ara rẹ̀ ṣe ara rẹ̀. Èyí kò ní jẹ́ ìpín rẹ ní orúkọ Jésù.
Àmín. Ní báyìí, ẹnìkan lè wà tí ó ń ka ìwé yìí ní lọ́wọ́lọ́wọ́ báyìí tàbí tí ó ń tẹ́tí sí fọ́nrán yìí tí kò sì fẹ́ jáwọ́ nínú ẹ̀ṣẹ̀ dídá. Èyí ni irú ẹni tí a júwe nínú ìwé Tímótíù kìíní orí 4 ẹsẹ̀ 2. Òótọ́ ni pé ìwà mímọ́ rẹ kò pé mi lọ́nàkọnà, ìwọ ló pé. Mi ò béèrè pé kí o máa gbé ní mímọ́ kí èmi lè lọ sí ọ̀run rere. Mò ń sọ fún ọ wípé kí ìwọ gbé ní mímọ́ kí ìwọ kí ó má bàa lo ayérayé rẹ ní ọ̀run àpáàdì. Mo ti ṣe ojúṣe mi nípa mímú ìròyìn ayọ̀ yìí wá fún ọ. Ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò di odindi. Kókó inú ẹ̀kọ́ yìí: má ṣe fi ọwọ́ ara rẹ ṣe ara rẹ, má pa ara rẹ run, gbé ní mímọ́ kí o má bàa parí ìrìn àjò rẹ sí ọ̀run àpáàdì. Gbàdúrà: Bàbá, jọ̀wọ́ má ṣe jẹ́ kí n para mi run. Àmín. Orin má fara fún ìdánwò ẹ̀ṣẹ̀ ni.
Má fara fún dánwò nítorí ẹ̀ṣẹ̀ ni. Ìṣẹ́gun kan yóò tún fún ọ lágbára. Jà bí ọkùnrin sí orí fẹ́kúfẹ́. Ṣàtẹ̀júmọ́ Jésù yóò mú ọ làjà. Béèrè ìrànwọ́ àtàgbàrà lọ́dọ̀ Olùgbàlà. Ó ṣetán fún ìrànwọ́, ó yóò mú ọ làjà.
Tí ó bá jẹ́ ìfẹ́nú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kejì orí 29, orí 30 àti orí 31. Ọlọ́run yóò fọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.